Lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Message is That I need justice for my son, and I want people to support me.
Right now.
And when you're talking about this delaying of
Woman sweet.
Mohbad. That's another. I should call him.
Oya, call.
Ah, another way.
There is something behind the placenta.
Okay, so you are still insisting that
Yes, I want to know the person they give the placenta to. That is why I need the DNA.
Ọmọ ìyá mi, I don learn lesson 2023. Wetin 2023 teach me, make I tell una.
I want to talk to you, my dear brother. Portable, my dear brother, God bless you. Portable, lágbára Ọlọ́run, òbí ẹ̀ ò ní mọ bojì ẹ láyé.
She's even acting like someone that is an illiterate. She just get nonsense beauty, no sense, no brain. Is that a threat?
Look at that.
Even the so-called lawyer, they'll be irritated seeing the
Look at that lawsuit. It's not even professional. Look at the lawsuit. It's not
Ọ̀rọ̀ lọ́rọ̀ kò ní di tiwa o. Wọ́n ní tí erin méjì bá ń jà, koríko bẹ̀ là máa foríko. Ọ̀rọ̀ gba bòmíràn yọ láàrin Davido, David Adeleke, àti Tiwatọ́pẹ́ Savage, tí gbogbo èèyàn mọ̀ sí Tiwa Savage. Ọ̀rọ̀ wá di àríyànjiyàn láàrin àwọn olólùfẹ́ wọn. Kódà àwọn tí ọ̀rọ̀ náà kàn yìí, wọ́n ti gbé ọ̀rọ̀ náà dé ìpele tí àwọn èèyàn lérò pé ó máa dé. Màá yànnàná ẹ̀ fún yín lénìí. Ẹ tí ń wò ó pé ṣáà ní bá wọn dá sí ọ̀rọ̀ yìí ni. Màá dá sí i. Ìdí tí mo ṣe tí mo wá ṣáájú fún yín ni pé àwọn nǹkan kan wà ẹ̀dẹ̀ mọ̀ pé a gbọ́dọ̀ máa ṣe ìwádìí fínífíní ká tó máa gbé gbogbo ọ̀rọ̀ wá sí ojú àmóhùnmáwòrán yín. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà pé mo ti ṣe ìwádìí mi débi tó lápẹ̀rẹ̀. Màá yànnàná ẹ̀ fún yín lénìí lórí ètò Lágbo Òṣèré. Bákan náà, ọmọ Ọlálọ́mí Portable, ó sọ̀rọ̀ ọgbọ́n láti ìgbà tí àwọn èèyàn kan ti mọ̀ ọ́. Èmi kọ́ ló sọ ọ́, èèyàn kan ló sọ ọ́, tí ọ̀rọ̀ náà wá ṣe bẹ́ẹ̀ tó fẹ̀jú kẹ̀kẹ́ pé àtìgbà tóun ti mọ Portable nínú ìgbésí ayé òun, ìgbà kọ́kọ́ rèé tí Portable máa sọ̀rọ̀ tó ní ìtumọ̀ tóun dẹ̀ rí kókó dìmú ń bẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó kù ṣe ká sọ wípé ọ̀rọ̀ òmùgọ̀ ni Portable ń sọ láti ọjọ́ yìí ni. Kí ló fà á téèyàn kan fi ń pariwo Portable, Portable, ẹ̀ mélòó mo pè é, tó fi ń ṣe àdúrà mẹ́wàá fún Portable? Ó mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ Portable tó sọ pé ọmọ òun wà lọ́dọ̀ Koko Zaria. Ẹ rántí ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ń bọ̀ nígbà náà. Ẹ tí tó gbọ́ àlọ́dọọdọ agbábọ̀ lórí ètò Lágbo Òṣèré lẹ́ni, ẹ máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn. Ẹ tí wá gbọ́, ẹni bá lọ ló bá kú, ìdajì ejò kì í gbọ́, ìdajì ejò kì í gbé nínú ihò. Wọ́n bá ètò yìí débì kan lọ́jọ́ tí a ṣe ètò yìí kẹ́yìn. A parí ẹ̀ sórí ọ̀rọ̀ bàbá Mohbad. Mo láyọ̀ láti sọ fún yín ní pé ibi tá a bá roko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀síwájú. Bàbá Mohbad jáde sí gbangba wálíà, ó pariwo tantan, ó fi ẹ̀sùn kódà ó sọ débi tó lápẹẹrẹ pé Fẹ́mi Fálànà àti ìyàwó ọmọ òun, ìyẹn olóògbé Mohbad, wọ́n lẹ̀dí àpò pọ̀ láti máa ṣe kíni, láti máa dúnkokò mọ́. Ẹ jẹ́ ká wò ó, ṣé bàbá Fálànà, agbẹjọ́rò àgbà yìí ló ń bá wí ni, àbí ta ni ká sọ pé bàbá yìí ń bá wí? Kí ló mú kó mẹ́nu bà ọ̀rọ̀ ìdúnkokò lórí ọ̀rọ̀ ikú ọmọ rẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ lénìí. Ó tún wá ṣàlàyé ìdí tó ṣe ń tẹsẹ̀ dúró lórí ọ̀rọ̀ sísin òkú Mohbad. Ó ní àfi tí DNA bá jáde o.
Bàbá Mohbad ṣàlàyé ọ̀rọ̀ pọ̀. Gbogbo ẹ̀ ni màá yànnàná fún yín lénìí. Mo sọ fún yín pé etí tó bá gbọ́ àlọ́, dandan ni kó gbọ́ àbọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ọdún 2024 la wà yìí. Ẹ gbọ́dọ̀ bá wa farabalẹ̀ kẹ́ mọ ibi tí ọ̀rọ̀ ń lọ lórí ọ̀rọ̀ ikú Mohbad, ibi tọ́rọ̀ yẹn dé dúró, ibi tó dé dúró ni mo fẹ́ yànnàná fún yín lónìí o. Bella Shmurda, ẹ rántí Bella Shmurda yìí, ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad ní nígbà ayé rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan náà tún fi ẹ̀sùn kan lápá kan pé òun náà lọ́wọ́ sí ọ̀rọ̀ ikú Mohbad ìgbà kan. Mo fẹ́ máa fi nǹkan kan hàn yín tó jẹ́ àṣírí kọ̀ọ̀kan tó wà láàrin Bella Shmurda àti Mohbad lórí ètò yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fúlókò, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube page wa láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwòrán lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ òfin ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìyàwó tí Portable kò fẹ́ mọ́ tó rí pọ̀ pẹ̀lú Koko Zaria tó fi ẹ̀sùn kàn, ìyẹn náà jáde, ó sọ̀rọ̀, ó ní á Portable ẹni tó fẹ́ ìdí ọ̀rọ̀ gbọ́ ló fẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. Màá yànnàná ẹ̀ fún yín lénìí. Ẹ jẹ́ ká tọ̀pá bọ́ọ̀lù, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká tibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ́. Yorùbá bọ̀ wọ́n ní tí igi bá rí lugi, torí ẹ̀ là kọ́kọ́ ń gbé, ẹ̀kọ̀ọ̀kan là ń yọ ẹsẹ̀ lẹ́kù. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yànnàná ẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Ẹ wá nǹkan fìdílé o. Ẹ sọ fún ẹni tí kò tí mọ̀ wípé ètò Lágbo Òṣèré ó ti bẹ̀rẹ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Àtúnfẹ́ ṣe bẹ́ẹ̀, àtúnfẹ́ yànnàná ohun tí ó ṣókùnkùn sí ẹ̀yìn èèyàn lórí ètò yìí lénìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Portable kọ́, lórí ọ̀rọ̀ Mohbad ni. Kò jẹ́ tuntun mọ́ wípé ọdún tó kọjá, láti oṣù kẹwàá ọdún tó kọjá la ti ń fọ ọ̀rọ̀ Portable, oṣù kẹsàn-án la ti ń fọ ọ̀rọ̀ Portable, la ti ń fọ̀rọ̀ Mohbad ẹnu mi àgò. Portable tiẹ̀ ń bọ̀ lénìí, má kó sí mi lẹ́nu, jókòó tiẹ̀ lọ́tọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ yọjú ọ̀rọ̀ Mohbad náà. Àtìgbà tí Mohbad ti jáde kúrò láyé la ti ń fọ ọ̀rọ̀ rẹ̀, láti lọ wú òkú Mohbad, lọ ti mú àwọn afurasí márùn-ún: Fèyíṣayọ̀ Ògèdègbé, Naira Marley, Azeez Fáṣọlá, Ọlámilékan Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, Prime Boy, Ibrahim Owódùnní, ọ̀rẹ́ tímọ́tímọ́ ìgbàwé rẹ̀, Ayọ̀bámi Spending tí ó fìwé pé Fèyíṣayọ̀ Ògèdègbé, ẹni tó fún Mohbad ní injection tí ó gbọ́dì lára rẹ̀ tó fi di nǹkan míì, tó fi di pé ó jáde kúrò láyé. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, lẹ́yìn ìgbà tí wọ́n wú òkú Mohbad tí wọ́n lọ gbé sí ilé ìgbókùsí, ọ̀rọ̀ wá bẹ̀rẹ̀ sí ní jẹyọ. Ọ̀rọ̀ tó kọ́kọ́ jẹyọ ni pé ọ̀rọ̀ autopsy tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ìlérí rẹ̀ fún wa wípé àwọn yóò ṣe bí ó yẹ káwọn ṣe ṣe. Bákan náà, à ń para ilé ẹjọ́ coroner láti máa gbọ́ ẹjọ́ lẹ́nu àwọn tí ọ̀rọ̀ náà kàn. Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ ẹjọ́ yìí ó ṣe bẹ́ẹ̀, ó fi ìwé pé Wùmí, ibi tó ti ṣàlàyé àwọn nǹkan tójú ẹ̀ rí nígbà ayé Mohbad. Bákan náà, àdúrà náà ó lọ sí ilé ẹjọ́, òun náà sọ tiẹ̀. Ṣùgbọ́n èyí tó wá jàjù ń bẹ̀ òun ni pé ọ̀rọ̀ DNA yìí àti ọ̀rọ̀ autopsy làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń retí báyìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ autopsy. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ ọlọ́pàá ti sọ pé àwọn ò fẹ́ fún wa ní ààbọ̀ ìròyìn làwọn ṣe ń tẹsẹ̀ dúró lórí ọ̀rọ̀ autopsy ti ikú Mohbad, àti pé kò tẹ̀tí ready, wọ́n sì ń ṣe lọ́wọ́, wọ́n sì ń pò ó pọ̀. Àgbà sí iléeṣẹ́ ọlọ́pàá lẹ́nu pé tó bá kú jáde àákùrí. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ àwògedengbe. Èyí tó tún wá kàn òun ní ọ̀rọ̀ DNA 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 tí wọ́n fẹ́ ṣe fún ọmọ Mohbad Liam, tí bàbá Mohbad ń pariwo pé wọ́n gbọ́dọ̀ ṣe ní ilé ìwòsàn méjì lójú òun. Wùmí Cynthia CY, ìyàwó olóògbé Mohbad, òun náà sọ tiẹ̀ wípé tí wọ́n bá fẹ́ ṣe DNA, wọ́n gbọ́dọ̀ ṣe níbi mẹ́ta, méjì ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yọ̀kan tó kù ní ilẹ̀ òkèèrè. Ẹ má gbàgbé pé ìyá Mohbad náà dá sí ọ̀rọ̀ yìí. Ó kọrí lọ sí iléeṣẹ́ ọlọ́pàá láti lọ béèrè fún òkú ẹ̀, ìyẹn òkú ọmọ rẹ̀, ìyẹn Mohbad. Wọ́n sọ fún níbẹ̀ wípé láti ìgbà wo làwọn ti yànda òkú Mohbad, wípé kó lọ bá bàbá Mohbad. Ló fi ké gbàjarè nígbà tó à ń sọ̀rọ̀ yìí pé ẹ bá mi bẹ̀ bàbá Mohbad o, Joseph Alọ́ba, kó yọ̀ǹda òkú Mohbad o, kó jẹ́ ká lọ sí.
Oríṣiríṣi ọ̀rọ̀ ló jáde kí má bọ́ òpó lọ lé olóró. Èyí tó jáde láìpẹ́ láìpẹ́ yìí, òun níbi tí àwọn èèyàn kan ti ń fi ẹ̀sùn kan bàbá Mohbad, tí bàbá Mohbad náà ń fi ẹ̀sùn kan àwọn èèyàn kan. Ibi tí ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ rèé, ibi tí ìyàwó Mohbad Cynthia CY ó ti kọ́kọ́ fi ọ̀rọ̀ ìdúkokò ránṣẹ́ sí bàbá Mohbad nígbà tó wà lórí òkè tó lọ gba àdúrà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ wípé ìyàwó Mohbad Wùmí ó dúnkokò mọ́ òun wípé tí nǹkan kan bá ṣe òun, kí wọ́n ṣe kíni, kí wọ́n mú bàbá Mohbad. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ọ̀rọ̀ yìí ni ìyá Mohbad jẹ́rìí sí pé lótìtọ́ àti lódodo ni Wùmí ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n òun bá wí. Mo sọ lórí ètò yìí, mo dẹ̀ fi àpẹẹrẹ ẹ̀, mo fi ẹ̀rí ẹ̀, mo fi hàn yín ipò òun bá Wùmí wípé kó má ṣe bẹ́ẹ̀ mọ́, wípé kó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó sì máa lọ bó ṣe ń lọ yìí. Òun ni ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ, tí ìyá Mohbad dẹ̀ ṣèlérí pé òun ò ní ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹnikẹ́ni mọ́, kí wọ́n fi òun lẹ̀ báyìí lásìkò tọ́rọ̀ ń lọ báyìí, kó fòun lẹ̀. Lórí ọ̀rọ̀ yìí náà la gbọ́ pé bàbá Mohbad ó ń gbọ́ owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ láti fi ṣe interview fún àwọn èèyàn àbí láti bá àwọn èèyàn sọ̀rọ̀ kó lórí ikú ọmọ rẹ̀. Àwọn èèyàn fi ẹ̀sùn kàn wọ́n ní kí ló dé, ṣé o fẹ́ fi máa fi ikú ọmọ rẹ̀, o fẹ́ fi máa cash out ní? Lára rẹ̀ ní álbọ̀mù tí bàbá Mohbad gbé jáde tó pè ní Ìtùnú, àrí ní ilé ìjọsìn tó ti lọ ṣe ìdúpẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí náà ni. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, mo kàn gé pélépélé pélépélé fún yín kẹ́ lè understand, kó lè yé yín. Àwọn ibi tí bá ti fún yín láwọn ibi tí mo mẹ́nu bà yẹn, ẹ ti mọ ibi tọ́rọ̀ dé dúró. Ibi tọ́rọ̀ wá dé dúró báyìí, òun ni wípé bàbá Mohbad ó wá jáde sí gbangba wálíà, ó ṣe àwọn àlàyé kan. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi ìdúkokò tí bàbá Mohbad mẹ́nubà. Ó ní Wùmí tí ń dúnkokò mọ́ òun, kódà òun nìkan kọ́, òun àti agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà San Falana. Ẹ jẹ́ kí wájú ìrànà kan fún yín, kì í ṣe Falana gangan o, ṣùgbọ́n lọ́ọ̀yà tí wọ́n sọ wípé ó gbè sẹ́yìn Wùmí ó wá láti ṣẹ́mbà iléeṣẹ́ agbẹjọ́rò bàbá Falana ni o. Ẹ dẹ̀ mọ̀ pé iléeṣẹ́ agbẹjọ́rò bàbá Falana, orúkọ tó gbé sórí òun náà ní Fẹ́mi Falana Chambers. Èyí ló jẹ́ kí àwọn èèyàn máa sọ wípé ṣé ewé kan máa jábọ́ lára igi kí bàbá Falana má mọ̀ sí i? Ìgbà yẹn ló kọ́kọ́ yà àwọn èèyàn lẹ́nu nígbà tí ìròyìn yẹn fi léde wípé bàbá Falana ti gbè sẹ́yìn Wùmí o. Ó wá bẹ̀rẹ̀ sí yà àwọn èèyàn lẹ́nu. Òun ni mo ṣàlàyé fún yín wípé agbẹjọ́rò tí ó ń gbè sẹ́yìn Wùmí báyìí, iléeṣẹ́ agbẹjọ́rò bàbá Falana ló ti jáde. Àwọn èèyàn wá sọ pé bàbá Falana lọ́nà kan àbí lọ́nà kejì, directly or indirectly, bàbá Falana á mọ̀ sí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú fún yín. Òun ló mú kí bàbá Mohbad wá ké tọ̀tàn síta wípé wọ́n ti ń dúnkokò ikú mọ́ òun, wípé ìgbà kan tàmẹ̀dò nǹkan ṣẹlẹ̀, tí nǹkan bá ṣe òun, àwọn èèyàn báyìí ni kí wọ́n mú. Nínú fọ́nrán kan tí mo tún fẹ́ fi hàn yín lónìí, òun ni ohun tí bàbá Mohbad ṣe àlàyé lé lórí nígbà tí wọ́n pè é kó wá wo òkú ọmọ rẹ̀ níbi tí wọ́n gbé sí nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀. Ẹ̀ tí gbọ́ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ tí gbọ́ rí, lẹ́nìí lẹ́ máa gbọ́ ohun tí ojú ẹ̀ rí nígbà tí wọ́n pè é gbà kọ́kọ́ tó máa fojú gan ní òkú ọmọ rẹ̀. Ohun tó rí ẹ̀ rí. Ohun tó tún wá fà á tó fi ń tẹsẹ̀ dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad, tó fi ń tẹsẹ̀ dúró lórí wípé wọn gbọ́dọ̀ láíláí, àní wọn gbọ́dọ̀ sin òkú Mohbad, ìdí tó fi ń tẹsẹ̀ dúró ẹ gbọ́ lénìí. Kí ló dé tí bàbá Mohbad ṣe ń tẹnu mọ́ DNA, DNA, DNA? Ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́tà, àní ẹ máa gbọ́ lénìí. Gbogbo àwọn ọ̀rọ̀ tí a sọ kù lórí ètò yìí lọ́jọ́sí tó kan bàbá Mohbad gbọ̀ngbọ̀ngbọ̀n tí wọ́n ń perí ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, bàbá Mohbad náà káwọ́ gbéra. Wọ́n ní ẹni tá a bá ń pè tí ò bá tí ì dáhùn, ẹni tó ń pè èèyàn náà kò gbọdọ̀ dákẹ́ ariwo. Òun lọ̀rọ̀ bàbá Mohbad tó jáde síta yìí. Ẹ mọ̀ wípé ọ̀rẹ́ Mohbad nígbà ayé rẹ̀, Bella Shmurda náà, wọ́n sọ wípé òun náà lọ́nà kan tàbí lọ́nà kejì òun náà lọ́wọ́ sí i. Bẹ́ẹ̀ bá mọ Bella Shmurda yìí, ó ṣe tribute orin méjì fún Mohbad nígbà tó jáde kúrò láyé. Kódà òun ló rán gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun ló rán wọn létí lọ́jọ́ tí Mohbad fẹ́ pé 28 years lókè erùpẹ̀. Òun ló celebrate táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè àgbáyé tí wọ́n fi gbárùkù tì wípé ah, lótìtọ́ àti lódodo, January, mi ìrántí ọjọ́ yẹn gangan, bóyá January 8, 1996, Tàbí Mohbad nínú oṣù yìí ló pé ọmọ ọdún 28. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi ìbáṣepọ̀ tó wà láàrin Bella Shmurda yìí. Ẹ dẹ̀ má gbàgbé pé ìyá Mohbad ó nínú ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn, ó mẹ́nu bà Bella Shmurda pé òun nìkan ló dúró ti òun, ló dúró ti Liam, ló dúró ti Wùmí nígbà ẹ̀rùn, nígbà òjò, nígbà tó le. Ta ni Bella Shmurda yìí gangan? Ah, dídùn dídùn ìrántí olódodo. Ẹ wo ìbáṣepọ̀ tó wà láàrin Bella Shmurda àti Mohbad, ìyẹn Ìlérí Olúwa Promise, Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ẹ wò ó, ẹ wo fọ́nrán yìí láti fi sọ bí ìbáṣepọ̀ àwọn méjèèjì ṣe rí.
You wanted to say something.
I don't forget to.
Is this how I what?
Yeah, like the way you just called on Malina.
Yeah.
That is that how you?
Yes, and that's how we go. It's my G now. We have very good romance.
Oh, okay.
Yeah. It's
Who else do you have romance with?
Mohbad. That's another. I should call him.
Oh yeah, call.
Ah, another way be that one.
Is it on your album?
It's not on my album. All this they are Malians.
Oh.
I'm not doing for Wèrè, ibo ló wà? Kí ló wá fún? Kí ló ṣẹlẹ̀? Ó wálé? Àìdèjàre. Ó wà ó kàn ń gbádùn ni. I'm a big man na. I'm a landlord. I'm a big man na. Big man. You dey for house, abi? Shey you go go this Buju listening party? Ṣé ká lọ?
Time ló fẹ́ lọ.
Ẹ bí ọwọ́ alẹ́ náà sì ni ó sì máa di bí 1. Má lọ mọtí yóò. Customer GNC, I go here, I don tire, I don tire.
Oya, oya, mo máa lọ, mo máa lọ.
Oya, oya.
Àtijọ́ máa mú.
Ah, ẹ a máa send the driver. Máa send the driver kó wá gbé ẹ. Oya, kò sí wèrè ńgbà yẹn.
Oya, I go come.
Ó ti lọ, ó ti lọ bẹ́yẹn. Wàá ṣe rè.
Where you dey go like this?
Ah, èmi wà ní mo wà ń.
Ṣé kí wọ́n bá ẹ máa gbàgbẹ́ lọ?
Ah, irọ́ o, mi ò lè pay o. Kò sèmi sì mo ṣe ń lọ sí ibì kan náà kí n tó wá lọ sí show yẹn. Kò sí ibi tèmi náà ń lọ na like show. So kò ní dáko wà ń bẹ́ẹ̀ sọ́ọ̀ tí sanwó ẹ̀. So èmi kàn mú kàn fẹ́ lọ appear club kan ní dẹ̀ láti club yẹn lèmi máa gbéra lọ sọ́dọ̀ Bùjú.
Oya, oya, ó sọ pé ó ti lọ bẹ́ẹ̀.
Ẹ ó yá, ó ti lọ, mọ́tò máa wá gbé ẹ léṣa.
We go link up by 12.
Ó yá, ó yá, ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Oya, oya.
Ó yá, ó yá, idán gangan.
Plenty.
Ronaldo.
Ó ti lọ, is gone. Mo sọ fún yín, dídùn dídùn ìrántí olódodo nígbà ayé Mohbad nígbà tó wà lókè erùpẹ̀. Ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe, ọ̀kan lára àwọn ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tímọ́ tímọ́, ìyẹn Bella Shmurda, òun lẹ́wù yẹn. Tẹ́ bá wò dáadáa, ẹ rí pé video call ni wọ́n jọ ṣe. Ẹ rí pé Mohbad ló wà nínú video call yẹn. Tẹ́ bá rí, ẹ rí pé òun gangan ló wà níbẹ̀. Eléyìí ló fi ìdí ìbáṣepọ̀ àwọn méjèèjì múlẹ̀ nígbà tí Mohbad wà láyé. Ṣe wá rí pé tí Bella Shmurda tó bá gbé ara rẹ̀, tó jọ ara rẹ̀ mọ́lẹ̀, tó fẹ́ lè kú sórí ọ̀rọ̀ ikú Mohbad yìí, tó bá ṣe bẹ́ẹ̀, ṣó jẹ̀bi ni? Ẹni tó ń rí tẹ́lẹ̀ tó wá di ẹni tí ò rí mọ́. Ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìrànlọ́wọ́ fún ìyàwó Mohbad àti ìyá Mohbad, ẹ rí pé ó nídìí. Ṣé ẹ rí báyìí wípé Bella Shmurda yìí ó ṣe tiẹ̀ látàrí ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Mohbad? Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀. Gbogbo èmi tẹ̀ ń sọ wípé Bella Shmurda, gbogbo bó ṣe ń ṣe, ó ń géni jẹ, ó tún fẹ́ ní òun ni ìwà tó ń wù kí àwọn èèyàn má bàa fi ojú sí lára ló ṣe ń ṣe gbogbo ìrànlọ́wọ́ tó ń ṣe fún mọ̀lẹ́bí Mohbad. Ẹ má bá wọn sọ o. Tẹ bá dẹ̀ ń bá wọn sọ, ẹ lọ dákun dábọ̀, ẹ lọ jáwọ́ nínú irúfẹ́ ìwà yìí. Bella Shmurda ó ṣe tiẹ̀ o, ẹ jẹ́ ká filẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ bàbá Mohbad. Èyí tẹ́ fẹ́ wò yìí, èyí tẹ́ fẹ́ gbọ́ yìí, òun níbi tí bàbá Mohbad ti sọ nígbà tó lọ sórí òkè tó pa fóònù rẹ̀. Nígbà tó wà lórí òkè ní Wùmí, ìyàwó Mohbad, ìyẹn Cynthia Alọ́ba, ló pè é, ló bẹ̀rẹ̀ sí ní sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ kàbìtìkàbìtì, ọ̀rọ̀ ìdúkokò ló bẹ̀rẹ̀ sí ní sọ sí bàbá Mohbad. Ẹ má ṣe àríyànjiyàn lápá abẹ yẹn. Ìyá Mohbad ó fìdí ẹ̀ múlẹ̀ nítòótọ́ àti lódodo pé Cynthia Wùmí ó ṣe bẹ́ẹ̀ nítòótọ́, òun dẹ̀ bá wí. Ká lè wá fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ni bàbá Mohbad yìí fi sọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí, àti bó ṣe sọ wípé Bàbá Fálànà, Fẹ́mi Fálànà, ó ń ṣe bẹ́ẹ̀, ó ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú Wùmí, ìyàwó Mohbad, láti máa dúnkokò mọ́ òun. Ẹ gbọ́ ohun tí bàbá Mohbad sọ níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí látàrí pé wọ́n ń dúnkokò mọ́ òun.
Message is that I need justice for my son and I want people to support me.
Dey listen right now.
And when you're talking about this delaying of autopsy and some other things, it can resort to denial. I do not trust anyone now. Even with the threatening this Falana and his clients used to use me, I was unable to sleep. I need help and I want people to support me because the autopsy is going to be done by private.
Yeah, private.
Yes. So another thing is, I don't know where to live now because this threatening yesterday, when I hear somebody knocking at the gate, I was even scared that maybe it's those people that Wunmi said they want to come. And the Falana was seized by our side.
Now, You said something now that your daughter-in-law might be sending people.
Yes.
Why would you say that, sir?
You did not hear the threatening voice when he called me when I was at the mountain. I did not on my phone till the evening time when I just off phone and he used strange line to call me. Say he can me, say is anything happen, so so so, so. And I recorded the whole thing. And Falana was aware of this. Upon all, he was still standing by our side. He was even stop those people that wanted to help me, people that saying the truth. He want to silence them. When I'm passing this K2, I saw this what is the mode when I see that this lawyer
Gani Fáwẹ́hìnmí.
Gani Fawehinmi.
Fáwẹ́hìnmí.
If Falana want to behave in this kind of manner, can his own mode put at the junction because of this Mohbad case?
Iṣẹ́ ni
He want to manipulate because of money. The name that this man have been building since all this day, and we're from the same Ekiti.
Oh yeah?
Oh.
Is it why in Lágbára Ọlọ́run.
Orílẹ̀ ládẹjọ́ máa gbé. Ọmọ tí ẹ dẹ̀ wà láyé, wọ́n wá pọ̀ ọmọ tèmi. Ó dẹ̀ ń dúró sórí pé kí n má rí, kí n má rí, kí n má rí, kí n má rí ìdájọ́ òdodo.
Ṣe ń gbọ́ ẹni pé ọ̀rọ̀ yìí wọ́n ti fẹ́ máa dì í lé bàbá Fẹ́mi Fálànà lórí? Ẹ bá gbọ́rọ̀ yìí dáadáa, bẹ́ẹ̀ bá láǹfààní ẹ tuntun gbọ́, torí pé ọ̀rọ̀ yìí ó ti débi tí ó ṣe wípé kò sí etí kan tí ò gbọdọ̀ gbọ́ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Lákọ̀ọ́kọ́, ẹ rí i pé wọ́n ti ń record ara wọn báyìí. Bàbá Mohbad sọ pé òun record ẹ̀ kalẹ̀ látàrí pé ó lè jẹyọ lọ́jọ́ iwájú kó sọ pé òun sọ bẹ́ẹ̀ mọ́, ó kà á sílẹ̀. Ẹ tún gbọ́ bó ṣe sọ wípé Wùmí ló fẹ́ ṣekú pa òun, pé ìgbà tó òun gbọ́ kókókó, hey, ẹ̀rù bọ̀ òun, òun rò pé àwọn tí Wùmí rán wá láti wá ṣekú pa òun ni àwọn ló ń kọlẹ̀kùn. Ó tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà wípé tí àwọn tó jọ wá láti ibì kan náà, ṣó yẹ kó jẹ́ bàbá yìí ló ṣe máa máa ṣerú nǹkan wọ̀nyí fún òun? Ọmọ tiẹ̀ dẹ̀ wà láyé, ó wá sọ pé kóun má béèrè ìdájọ́ òdodo lórí ọmọ tí òun. Ọ̀rọ̀ yìí ń fẹjú kẹ́kẹ́ o, ó ń fẹjú kẹ́kẹ́ báyìí. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ibi tí ọ̀rọ̀ yìí ń lọ báyìí, kò ní dákẹ́ míìsì gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe lọ. Mi ò bá ròyìn wípé ọ̀dọ̀ wa gan ni kẹ́ stick sí fún àwọn ojúlówó ìròyìn lórí ọ̀rọ̀ ikú Mohbad. Iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ amóhùnmáwòrán BGI TV lórí ètò Lágbo Òṣèré, òun ni kí ẹ máa wò báyìí tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad. Mú kọ̀rọ̀ yìí ni àbálá máa ń kó dànù, àkínkó alábàdànù. Àbá tí mo lè fún yín nìyẹn wípé lójúlówó ìròyìn lórí ọ̀rọ̀ ibi tí ikú Mohbad dé dúró, àwa ni kẹ́ máa bọ̀ lọ́dọ̀ wọn, àwa ni kẹ́ sátọ̀ jàre. Kò tún tán o, ẹ wá gbọ́ ọ̀rọ̀ yìí tí bàbá Mohbad tún sọ síwájú, ìyẹn Joseph Alọ́ba, ẹni tó jẹ́ bàbá Mohbad gangan tó jáde kúrò láyé. Ó sọ ìdí tóun ṣe ẹ mọ̀ pé ìdájọ́ òdodo lẹ kọ́kọ́ gbọ́. Eléyìí ó ní ṣe pẹ̀lú DNA, DNA, DNA. Nínú ọ̀rọ̀ tẹ kọ́kọ́ gbọ́, ó ní ṣe pẹ̀lú autopsy, àbí kò tí tán síbẹ̀? Ó kẹlẹ̀ mọ̀ pé bàbá yìí ó mọ ohun tó ń ṣe. Bó ṣe ń sọ̀rọ̀ tó ń ṣàlàyé lórí autopsy, bẹ́ẹ̀ náà ló ń ṣàlàyé lórí DNA. Ẹ tún wá gbọ́ ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ lórí ọ̀rọ̀ DNA eléyìí. Iléeṣẹ́ agbóhùnsí afẹ́fẹ́ kan, amóhùnmáwòrán tó gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn lọ́dìdí ṣe àkànṣe ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí ni wọ́n ṣe fún bàbá Mohbad. Ibẹ̀ ni bàbá Mohbad ti wá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Lẹ́yìn náà, ẹ tún wo ibi tí bàbá Mohbad Ó ti sọ ohun tí ojú rẹ̀ rí lọ́jọ́ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ pè é pé ọmọ rẹ̀ kú o. Ipò wo ló bá ọmọ rẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí? Ẹ wò ó, kí má bo pọ̀ lọ́ọ́dẹ olóró.
The body of late Mohbad is still lying cold in the morgue. Now I have the opportunity of interviewing the father, and I'm going to ask him why it's taking forever for the young man to find rest. It seems to be a long way to getting full closure for family and friends about the death of Ilerioluwa Oladimeji Aloba, popularly known as Mohbad. The father of the late musician is still seeking answers to circumstances surrounding his death. One of such is how he met his corpse when he got to his son's apartment.
They block his nose, ear, any holes that is, they block it with cotton wool. And they put inside his house, on that staircase, they now put salt at the chest. With my experience, I didn't know that kind of something. At least when somebody dead, then they're supposed to take it to the mortuary. That's supposed to be the first thing. But they had to carry the body back home.
Another thing that doesn't sit well with the father is his son's will. He insists Mohbad had no business considering writing a will at 26, and even if he did, it must have been doctored.
Just for them to arrange what they wanted to arrange, the lawyer was sitting with them there. The lawyer will be the first person they call. They did not call me as a father. They now said, my son now used top pint, almost a graduate, he cannot sign anymore. When he have something with Naira Marley, he have to sign.
Nigeria police, he laments, failed him on two occasions.
But they called the ambulance. Okay, let's go to the police station. My aim is that maybe when they see the body, they can even say, where you carry this thing from? They can even arrest every one of us. We want to dictate for them. They wrote everything. Even I've already signed. That is how another person just come from different rooms said they should not grant me that police report. But me looking at what is happened, the police have failed me now.
So how soon will Mohbad be buried?
So we need the DNA and the autopsy. It's very, very important. So those are the things that is delaying.
He called on Nigerians to be patient with him. As
My reason is this. You know, Mohbad have already been buried by me with the arrangement. They have to exhume him for some reasons. And the reason is to know exactly what came home. And since all these days now, we are still be expecting the result to come out, which is necessary before we can even make any attempt of burying. So we need the DNA and the autopsy. Is very, very important. So those are the things that is delaying. After those ones, we can make move.
Okay, sir. I'm sure you know that DNA won't come from police. It won't come. It has to come from the family.
The DNA, yeah. But we family, we need that DNA with some reason, because when the Liam was born, I don't know the person they carried the placenta give to. Because immediately when they born the Liam, my son called me. When he called me and I respond, I even wanted to come and meet him, and he was just calling me like, "Daddy, it's no need again." I was so surprised, and this kind of something had been happening since. I could remember when he bought a land, and that land was hanging with his mother-in-law. So the same thing happened concerning that placenta. He said that they no need again. They have arranged for those who is going to bury that. Okay, I had to quite. I don't say anything since then. But I was so surprised when the wife was even mentioning it. That is why I've now recollect my sense that really, who is handle the placenta?
You're wanting placenta.
Yeah.
And Mohbad was alive when they took the placenta.
Yeah.
Why do you think, what does the tradition, wetin Yoruba tradition talk?
Concerning that, we family of the man supposed to be the one to take care of that. But I was so surprised when that was taken away from me. So, but then I didn't value it as something bigger. But it was now later that I realized that there must be something behind this. So that is what The spirit in me now said there is something behind the placenta.
Okay, so you are still insisting that
Yes, I want to know the person they give the placenta to. That is why I need the DNA and the autopsy to be out before we can do the burial.
Okay. So no matter how long it takes.
Yes, I will stand until we get the result from them. If we are not satisfied with the result, I'm sure the whole world, they are looking at us now. They will support me and take care of the body and to find the real results. So we are going to do the private test for him.
Òun lẹ ti gbọ́ yìí, bàbá Mohbad ti fẹnu ara rẹ̀ sọ. Wọ́n ní ẹnu ara ẹni la fi ń kọ méje, ọ̀dọ̀ mi ni kò wà tí n bá yóò máa mọ̀. Pẹ̀lú gbogbo rògbòdìyàn, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ sẹ́yìn nípa ti bàbá Mohbad, ibi tọ́rọ̀ dé dúró, ẹni tí ọ̀rọ̀ gbẹ̀yìn sí lẹ́nu òun ni bàbá Mohbad, òun lẹ́dẹ̀ wòye. Èyíkéyìí ọ̀rọ̀ tẹ́ bá tún wá gbọ́ lẹ́yìn ọ̀rọ̀ náà, bó bá ṣe kọ bí ara sí yín, tó bá ṣe kọ ẹ̀yìn sí yín, tó kọ iwájú sí yín, ẹ̀yìn ẹ̀dìmú. Ṣùgbọ́n èmi lè sọ fún yín o, ẹnu bàbá Mohbad ni ọ̀rọ̀ gbẹ̀yìn sí báyìí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Bàbá Mohbad dẹ̀ ti sọ wípé dandan ní dandan òun fẹ́ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò DNA àti autopsy. Ó ní òun ò ní gbà o àfi tí wọ́n bá ṣe autopsy àti wọ́n bá ti tó bá ti ṣe tán lòun tó lè sọ pé kí wọ́n yọ̀ǹda òkú Mohbad kí wọ́n lọ sí. Ẹ má gbà wípé òkú Mohbad ló sì wà ní ilé ìgbókùsí. Ẹ má dẹ̀ gbà wípé Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh ni wọ́n ti lọ ṣe shopping pósí fún Mohbad. Ibi tí wọ́n ti lọ ṣe shopping pósí fún Mohbad, ibẹ̀ ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti bá àánú pàdé. Ibẹ̀ ni wọ́n ti fún wọn ní pósí ọ̀fẹ́, àwọn tó máa gbé òkú lọ́fẹ̀ẹ́ àti àwọn nǹkan mìíràn tí wọ́n fi ń sin òkú ni wọ́n ti fún wọn lọ́fẹ̀ẹ́. Torí náà ẹ máa retí pé ọjọ́ tó bá máa sin Mohbad, pósí ọ̀fẹ́ ni wọ́n fi sin. Àwọn èèyàn tó gbé, àwọn èèyàn wọn ò gbowó rárá. Ẹ owó tó bá máa gbà, ẹni tó ní ilé iṣẹ́ tí wọ́n lọ ra pósí ẹ̀ ń bẹ̀, òun ló máa sanwó àwọn agbókùúta ń sọ yìí. Mo kàn ní kí n tètè yànnàná yẹn fún yín ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Bó bá ṣe rí lórí ojúwòye tiyín, mo mọ̀ pé lórí ètò tá a ṣe kẹ́yìn, mo rí bí ẹ̀yin èèyàn ṣe bá wa dá sí i lórí ibi tí ọ̀rọ̀ yìí dé dúró. Níbi tó wá dé dúró báyìí náà, kò tí ì pẹ́ jù, ẹ sì lè bá wa dá sí i. Bẹ́ẹ̀ wá mọ ibi tá a ti ń bọ̀, ẹ lọ wo àwọn èyí tá a ti ṣe sẹ́yìn àti èyí tó wáyé lónìí, kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ kí n mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ti bàbá Mohbad. Eléyìí òun náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ń jà ròyìnròyìn, tó ń jà ròyìnròyìn. Mo sọ fún yín pé wọ́n sọ wípé fún ìgbà àkọ́kọ́, ọmọ Ọlálọ́mí Àbíbò Òkìkíọlá, ọmọ Ọlálọ́mí Portable, ó sọ ọ̀rọ̀ ọgbọ́n látìgbà tí àwọn ti mọ̀. Èèyàn kan ló sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n forúkọ bọ ẹni náà láṣìírí, gbajúgbajà èèyàn ni. Nígbà tèmi náà rí, mo wá wò ó pé àà, ọ̀rọ̀ wo ni Portable Zazuze, ọ̀rọ̀ wo ló sọ o fún ìgbà àkọ́kọ́ tí àwọn èèyàn ń gbóríyìn fún báyìí wípé ọ̀rọ̀ ọpọlọ, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni Portable sọ fún ọdún 2024. Mo kọ́kọ́ wá wò ó pé ibi tó lè dé, Portable sọ pé òun ti kẹ́kọ̀ọ́ nínú ọdún 2023. Ibo ni Portable ti kéré kẹ́kọ̀ọ́ yìí? Àti pé nínú ìrìn àjò Portable, ṣó lè sọrú ọ̀rọ̀ kàbìtì, ọ̀rọ̀ gbàǹkangbì yìí, ṣó lè sọrú ẹ̀? Ẹ tún wá gbọ́ o, kò wá tó síbẹ̀ o. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin Portable àti ìyàwó tó fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tí Portable rí ìyàwó tó ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti Koko Zaria níbìkan, ló mú kó ṣe bẹ́ẹ̀, ló mú kó fi ariwo léde wípé kó fi ìyàwó òun sílẹ̀, kó fi ọmọ òun sílẹ̀. Bí wọ́n tẹ̀ bá máa mú ìyàwó, kó fi ọmọ òun sílẹ̀, kó gbé ọmọ òun padà wá bá òun. Eléyìí lèèyàn kan wá wò títí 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 ló wá fi fún Portable ní àwọn àmọ̀ràn ńlá kan. Bí Portable ṣe sọ̀rọ̀ ọlọ́gbọ́n tó ń fún àwọn èèyàn kan lámọ̀ràn, àṣé Portable náà tún fún àwọn èèyàn kan tó wà níbi kan tó jókòó sí tó ń fún Portable lámọ̀ràn. Irúfẹ́ àwọn èèyàn wo náà fún Portable lámọ̀ràn yìí? Àwọn èèyàn wo gan ni Portable náà tún wá ń fún lámọ̀ràn nínú ọdún 2024 tá a wà yìí? Ẹ gbọ́dọ̀ wo eléyìí o, torí ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó fẹjú kẹ́kẹ́ o. Portable ọmọ Ọlálọ́mí ó sọ̀rọ̀ àmọ̀ràn kan fún ìbẹ̀rẹ̀ ọdún 2024. Ẹ kọ́kọ́ wò ná, bá a bá dé, ta ló fún Portable lọ́rọ̀ àmọ̀ràn lórí ọmọ rẹ̀ tí ó fi ẹ̀sùn kàn wípé ó wà lọ́dọ̀ Koko Zaria gbàyàwó òun tóun fẹ́ tẹ́lẹ̀, ó tún ṣe bẹ́ẹ̀, ó tún gba ọmọ òun. Ẹ máa wò ó, ẹ kọ́kọ́ wo eléyìí ná, ọ̀rọ̀ tí Portable fi ṣe ọ̀rọ̀ àmọ̀ràn fún àwọn èèyàn lọ́dún 2024.
Ọmọ ìyá mi, I don learn lesson 2023. Wetin 2023 teach me, make I tell una. When you want to go far, o ní láti lọ far. You don't understand? Don't work with poor people. You don't understand? Don't make fun with poor people. You can help the poor, but don't stay with poor people. Don't roll with poor people. When you make fun with poor people, you always poor. When you roll with big people, you are big. You don't understand? Rich people don't envy poor people. They only help poor people. But poor people will envy rich people. You don't understand? So try make you dey roll with rich people. Kìràkìtà ẹ̀dá ò dọ́là. Èèyàn tó gbẹ́ kànga, ó lè má kọ́ mansion, ó lè má gun mọ́tò, you understand? But just dey where you dey, God go bless you. Mingle with top people, highest people, main people. You no understand? Na wetin 2023 teach me be that o. So 2024, mi ò fọ́. Ni mo ṣe gbéra tán, I no dey fear anybody, no gree for anybody. You understand? I don't want to roll with poor people. I am among the richest, you don't understand? Then mo fẹ́ máa roll pẹ̀lú àwọn olówó. Yes na. As a richest, I go dey help the poor, but no be by mingle with the poor, because the poor go dey envy you. You don't understand? Tó bá fẹ́ ṣọ̀rẹ́, má ṣọ̀rẹ́ poor people, má ṣọ̀rẹ́, you understand? Ṣọ̀rẹ́ olówó, á mú ẹ débẹ̀. Na update. They go show you update. Bàbá dí kànga gan-an, ó gbẹ́ kànga, gbẹ́ kànga débi pé ọwọ́ ya. You understand? Kò kọ́ mansion. Ẹ lọ bèèrè lọ́wọ́ gbẹ́ kànga. Ó gbẹ́ kànga débi pé yẹ̀pẹ̀ tún padà dí kànga. Bó ṣe rí nìyẹn o. Only one lesson tí mo rí ojú pé tí mo learn 2023 ojú pé don't work with poor people. When you roll with rich people, you are rich. I go show you road, show you way. Person wey poor, yẹn tí ò tí tó débi ń pa tí ò tí yò, òun gán rán náà lẹ̀. A ní kò fò sódò ni. Kò ní júwe ọ̀nà fún ìgbà tó ń go tí ò tí yò. But person wey don belle full, rich people, they go show you road. Rich people don't envy poor. They only help poor people. So 2024 mi ò fọ́, no gree for anybody. Roll with rich people.
Ẹ gbọ́ ọ̀rọ̀ àmọ̀ràn ńlá tí Portable fún àwọn èèyàn. Wọ́n ní roll with rich people. Wọ́n ní kó má bá olóṣì tán. Ẹ wá gbọ́ ìbéèrè mi. Olówó kan láàárín òtòṣì bíi ẹgbẹ̀rún, irúfẹ́ olówó bẹ́ẹ̀ òtòṣì náà lòun náà. Ṣé ká wá sọ wípé àwọn tí wọ́n jẹ́ akúṣẹ̀ẹ́, ṣé ó wù wọ́n láti jẹ́ akúṣẹ̀ẹ́ ni? Àbí ká sọ wípé àwọn èèyàn tí wọ́n lówó tí wọ́n kọ̀ láti fi owó ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó jẹ́ akúṣẹ̀ẹ́ ńkọ́? Èmi ò sọ pé ọ̀rọ̀ tí Portable sọ kò nítumọ̀, kódà mo ṣe bẹ́ẹ̀, mo tẹ́wọ́ gbà á. Ó ní tó bá fẹ́ lọ fà, roll with rich people. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé bólówó ṣe ń ronú ó yàtọ̀ sí bí tálíkà ṣe ń ronú? Ọ̀rọ̀ yìí ó ṣe kí ni, ó fẹnú, ó kẹnú, nǹkan kí sínú ọ̀rọ̀ yìí. Ó ṣeéṣe kó má bá àwọn èèyàn kan lára mu, ó dẹ̀ ṣeéṣe kó bá àwọn èèyàn kan lára mu. Ṣùgbọ́n lápò ọ̀dọ̀ tèmi, I'm gonna be sitting on the fence. Màá jókòó sí àgbede méjì àárín ọ̀rọ̀ yìí. Tá bá ní ká máa bó lówó ṣe kí ni roll, ẹni tí ò mọbi tí àwọn èèyàn ti là láyé, wọ́n sọ, wọ́n ní ẹ̀dá tí ò bá mọbi tí ẹgbẹ́ ẹ̀ ti là á sáré kú ni. Ṣé olówó tó ń fún ẹlẹ́ja lójoojúmọ́ tí ò mú ẹ débi tí wọ́n ti ń pa ẹja ńkọ́? Ṣé olówó tí ò mọ ìgbà tó bẹ̀rẹ̀ sí ní lówó lọ́rọ̀ lókè erùpẹ̀, ó wá fẹ́ lọ relate mọ́, tó bá wá dé àárín agbede méjì, tó bá ní nǹkan tí wàá ṣe lélẹ́yìí, ṣó ò ní ṣe ni? Bẹ́ẹ̀ náà ni ìwọ tó jẹ́ tálíkà, tó jẹ́ olòṣì, tí Ọlọ́run ò dẹ̀ ní ṣe lólòṣì títí ọjọ́ ayé rẹ. Gẹ́gẹ́ bí àdúrà tí mo máa ń gbà fún gbogbo àwọn èèyàn tí ìṣẹ́ àti òṣì ń bá fínra wípé láíláí kì í ṣe nínú ìṣẹ́ àti òṣì yìí lẹ máa kú sí. Ìwọ náà gbìyànjú kó ṣe ìlérí fún ara rẹ. Don't let your background to put your back on the ground.
Gbìyànjú kó jẹ́ ẹni ọlọ́lá láyé, taraka. Ohun tí olówó mi ń fi ojú tálíkà rí a kò ṣe má sọ ni. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, Pásítọ̀ Adébóyè, ó sọ lọ́sẹ̀ tá a wà yìí náà lọ́jọ́ Sunday wípé owó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n owó ọwọ́ tí ọwọ́ àwọn èèyàn tí owó yìí wà lọ́wọ́ rẹ̀, ọwọ́ àwọn èèyàn tí ò yẹ kó wà lọ́wọ́ wọn ni. Ó kú nídìí tí ó fi sọ bẹ́ẹ̀. Portable Ọmọlálọ́mí sọ̀rọ̀ ọ̀rọ̀ àmọ̀ràn yìí, bó bá wúlò fún ẹ̀yin kan, ẹ dìímú, tí ò bá sì wúlò fún ẹ̀yin kan, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ kọ etí ikún sí ọ̀rọ̀ náà. Ta ló wá gba Portable lámọ̀ràn lórí ọmọ rẹ̀ tó wà lọ́dọ̀ Koko Zaria àti ìyàwó tí Koko Zaria ń fẹ́ lọ́wọ́ yìí, tí wọ́n sọ pé ó ń fẹ́ lọ́wọ́ yìí, àti ọmọ tí wọ́n sọ pé Koko Zaria ti kó mọ́ra? Ó wá gba Portable lámọ̀ràn kan o lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ fún Portable lórí ọmọ rẹ̀.
I want to talk to you, my dear brother. Portable, my dear brother, God bless you. Portable, lágbára Ọlọ́run, òbí ẹ̀ ò ní mọ bojì ẹ láyé. Portable, ò ní dààmú. I want to give you this advice, Portable. Ọmọ ẹni kó wá bó ṣe fẹ́ gbà. Ẹni tó ń bájà tó ń dárúkọ ẹ̀yẹ ò bá lẹ́jọ́. Adóniláyà ò jẹ̀bi, aya yín ni ẹ kìlọ̀ fún. Portable ọmọ ìyá mi, ha! Mo mọ bí kíní yẹn ṣe dùn ẹ́ tó, àdébẹ́ kò dẹ̀ tún dùn ẹ́, àìmọye ọmọ ẹ̀lẹ̀ tó pọ̀, ṣùgbọ́n wàá máa wò pé ah, máa wọ ọmọ ẹ̀lẹ̀ tí mò ń fún lówó oúnjẹ ọmọ mi. Ọkùnrin kan tún láyà gbé wá sí patí, ó tún gbẹjọ́ níwájú mi níṣojú mi. Ah! Portable, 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 ọmọ ìyá mi, mẹ́ta ni mo pè ẹ́. Mi ò pè ẹ́ fún kú, mi ò pè ẹ́ fárùn. Mo advice ẹ ni. Má bá anybody jà lórí ọ̀rọ̀ ọlọ́mọdé yẹn, lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀lẹ̀ yẹn. Ọmọ yẹn ni kò mọ bó ṣe máa gbà. You understand? Ọmọ ẹni kò mọ bó ṣe máa gbà. Ọmọbìnrin tá a fẹ́, ọmọ elépo tá a fẹ́ ni ó ti túgùn ẹ̀fọ́. Ṣé bí wọ́n náà sọ lẹ́ẹ̀kọ́ sọ nínú fídíò yẹn, wọ́n náà sọ náà. Nǹkan tí mo máa ń fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwa bàbá bàbá, ẹ̀yin bàbá bàbá ìkẹ́ understand nìyẹn. Tóbìnrin kan irú ọmọ ilẹ̀ yẹn sìn, a máa ní ẹ Portable tọ́jú ẹ, ẹ Portable máa ń nà ẹ, Portable máa ń ṣe gbá ẹ, Portable máa ń ṣàwo. Wọ́n á ní Portable máa ń nà ó ṣe gbá ó ṣàwo. Ṣé àmọ́ pé kí Portable tó lówó, ó ní lifestyle tó máa máa gbé. Nígbà tó tún wá lówó, ó ní lifestyle tó máa máa gbé. Bí ọkùnrin ò bá lówó, wàláì kò lè make standard gẹ́gẹ́ bí ọkọ nínú ilé. Torí pé kò sí bí ìyàwó ẹ̀yẹ bá ṣe ń support yẹ, ọjọ́ kan wà tó máa máa fi bú ẹ pé wọ́n ọ̀gbẹ́ni wọn náà yẹ kí ní ọ̀kìnrin kọjá rè. Ṣùgbọ́n ọjọ́ tí ọwọ́ ọkùnrin bá ti tú ẹnu, ó máa realize àwọn mistake tó ṣe nígbà tí ò lówó lọ́wọ́. Àìmọye ọkùnrin mi ló máa ń wà bí wèrè síyàwó ẹ̀ nígbà tó bá sówó tó fẹ́ fi take responsibility. Àìmọye ọkùnrin ló máa máa misbehave nígbà míì nínú ilé nítorí kò sí owó tó fẹ́ fi tọ́jú nínú ilé. A máa wọ pé àwọn ọmọ rẹ̀ bí ń pa wọ́n, àyàwó òun rẹ̀ kò sówó, inú máa bí afẹ́ fi ògbójú ṣe ń gbà míì. Ṣùgbọ́n ọjọ́ tọkùnrin bá ti lówó tó ti wà ókè, a máa realize àwọn mistake tó ṣe, àwọn ògbójú tó lò, àwọn ìgbà tó gbáyàwó ẹ̀ létí nítorí owó ọbẹ̀. Á tètè lọ ṣe correction before it is too late. Ẹ wá gbọ́, ẹ̀yin ọkùnrin tẹ́ pẹ́ra yín lólówó, tẹ́ máa wá gba ìyàwó irú ọkùnrin bẹ́ẹ̀, tẹ́ máa ní ẹ torí ọkọ ẹ̀ ò tọ́jú ẹ̀, ẹ ọkọ ẹ̀ ò tọ́jú ẹ̀. Kẹ́yìn náà tó lówó lọ́wọ́, ẹ wo tẹ́yìn náà ti dojúkọ o. Ọkọ ẹ̀ ò tọ́jú ẹ̀, ọkọ ò tọ́jú ẹ̀. Ṣé ìgbà tẹ́ ti gbà ìyàwó ẹ̀ nísìn, ṣé ìwà ìyàwó ẹ̀ yẹn ó dára ju ìwà ìyàwó yín lọ, ìyàwó tẹ́ gbé sínú ilé? Ṣé ìwà ìyàwó Portable yẹn tẹ́ ẹ gbà yẹn sìn ó dáa ju ìwà ìyàwó yín tó bímọ fún yín lọ́nu ilé? Torí mi ò mọ̀ nǹkan tó máa ń ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin míì. Ẹ máa torí kókó òjò tẹ́ ẹ̀ ń gbọ́n ta, ẹ máa da omi inú agbádá nù.
Portable, Portable, pàdé mi, ọmọ ológo tó ṣá proper, gbàgbé ọ̀rọ̀ yẹn, má bá wọn jà jù, má bá wọn jà jù, má sọ̀rọ̀ jù lórí ẹ̀. Ọmọ ẹni kò gbà. Ojú ti nípa àwọn kan tí ń jáde ní ìsìn, wọn ní ọmọ yẹn ò kì í ṣọmọ ẹ. Wọ́n ní ẹ̀yàn kan tí wọ́n pé òun àfọwọ́ díẹ̀ lè fọmọ yẹn ò kì í ṣọmọ ẹ. Ọmọ ìyá mi, ó ti wà lókè, ò ní jábọ́. Àwọn tí wọ́n máa ń rò pé àwọn fẹ́ máa fi ọwọ́ ọlá gbàyàn lójú, gbàyàwó níyàwó, ẹnu ẹ̀ lọ́wọ́ yẹn. Ọmọ tí gbogbo èyí tẹ̀ ń gba, tẹ́ bá fi ọwọ́ ọlá gbàyàwó níyàwó, ẹ pọ̀ bẹ́ẹ̀. Mo ní èèyàn kan náà, olórí burúkú kan tó ní hòtẹ́ẹ̀lì ní Ẹ̀kọ̀rọ̀, ìyàwó níyàwó tó ti bí, ó ti bí ọmọ mẹ́rin fún ọkọ ẹ̀, ẹ̀dẹ̀ gbà lọ́wọ́ ọkọ ẹ̀. Now ìyàwó yẹn, ó wá ń dà wọ́n láàmú bẹ́ẹ̀ ní ìsìn, wọn ò lè lè jáde mọ́. Bẹ́ẹ̀ náà lẹ́yìn obìnrin tó jẹ́ pé ẹ máa fi inú ilé ọkọ yín tó sì rọrùn sílẹ̀, ibi tẹ́ wá lọ yẹn, ìyà tẹ́ ń jẹ́ bẹ̀, ẹ máa fara dà á nítorí kọ́ má bàa no tọ́ǹdì yín. Tẹ́ bá fẹ́ padà síbi tẹ́ ti ń bọ̀, iwájú ò wá ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Once again, ẹ̀yin bọ̀dá wọ tẹ́ ń gba ìyàwó níyàwó, ṣé now ìyàwó níyàwó tẹ́ gbà yẹn sìn, ṣó responsible ju ìyàwó yín tó bímọ fún yín lọ? Ẹ́ ìyàwó níyàwó, ìyàwó ọmọ kékeré, ọmọ yín, ọmọ inú yín, mo mọ̀ nǹkan táwọn mi.
Gbọ́ ọ̀rọ̀ àmọ̀ràn tí wọ́n fún Portable ọmọ Ọlálọ́mí nìyẹn o. Eléyìí tẹ́ wá wò yìí tí mo fi wọlé yìí, tẹ́ wò lójú amóhùnmáwòrán yìí tó dàbí picture yìí, mi kò mú wá lásán o. Ọ̀rọ̀ caption tí wọ́n fi sí ìdí ẹ̀ ni mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ àti ohun tó sodo mọ́ ọ̀rọ̀ yìí. Portable tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọmọ Ọlálọ́mí, ló tún sọ fún ìyàwó rẹ̀ kẹrin, Àtàndá Fìtílà, tí n bá ṣi orúkọ rẹ̀, tí n bá ṣì sọ, Àtàndá Fìtílà, Fìtílà mi òun lórúkọ ẹ̀. Ọjọ́ tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí òun ni ọmọ Ọlálọ́mí fi ọ̀rọ̀ ránṣẹ́ sí, ọ̀rọ̀ ìkíni: "Happy birthday to you, my queen. May God bless your new age. Àṣàbí Simple." Orúkọ handle ẹ̀ nìyẹn lórí Instagram. "Na money dey make woman fine o, no be say I love you. My celebrity queen, mother of one, mummy Àtàndá Fìtílà mi." Eléyìí lọ̀rọ̀ àmọ̀ràn mìíràn tí Portable tún fi fún ìyàwó kẹrin rẹ̀, ìyẹn Àṣàbí, wípé kì í ṣe wípé òun love ẹ̀ ló jẹ́ kó fine o, ọwọ́ ìtọ́jú àti owó tóun ná lé lórí òun ló jẹ́ kó fine. Kó má tán rẹ̀ jù, kó má dùnú ara ẹ̀ jù. No be say I love you, na the money wey I dey spend on you dey make you dey fine. Kó gbà yẹn, ó dẹ̀ kí pé happy birthday. Ẹ̀yin tẹ́ bá wá gbọ́ ọ̀rọ̀ yìí gbọ́n pé owó ló máa ń jẹ́ kí obìnrin fine, kì í ṣe no be say pé ká máa sọ pé love you, love you, love you nìkan ló máa ń jẹ́ kí obìnrin fine. Ẹ̀yin náà fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́. Ẹ rí pé ọ̀rọ̀ àmọ̀ràn mẹ́ta ni mo ti mú wá fún yín lénìí. Portable sọ, ó ní, "Don't roll with poor people, roll with rich people." Ẹlẹ́ẹ̀kejì, wọ́n gba Portable lọ́rọ̀ àmọ̀ràn nípa ti ọmọ ẹ̀ tó wà lọ́dọ̀ Koko Zaria, wípé kó fọmọ náà lẹ̀. Wọ́n dẹ̀ gba Koko Zaria náà lámọ̀ràn. Ẹlẹ́yìí tó wá gbẹ̀yìn bẹ́ẹ̀ òun ni Portable, ọ̀rọ̀ àmọ̀ràn tó tún sọ wípé owó ló máa ń jẹ́ kóbìnrin fine, no be say I love you. Ẹ jẹ́ ká dìmú bẹ́ẹ̀. Ó tán lẹ́nu kù síkùn yẹn lọ́rọ̀ àgbà. Ìyẹn gẹ́gẹ́ bó ṣe jẹ́ lénìí lórí ọ̀rọ̀ Portable àti ọ̀rọ̀ tó sodó mọ́ Portable. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, mo rò pé ẹ̀yin èèyàn ẹ máa bá mi bọ̀ lórí ètò yìí. Ah, àwọn èèyàn kàn sí mi látìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ wípé Fẹ́lẹ́ Fẹ́lẹ́ ṣáà ní gbọ́ sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin agbo amúlùúdùn ni ìyàwó, kí ló dé tí ò ṣe tí mẹ́nu bà á? Mo wá sọ fún wọn wípé mo kúkú mò ń wò ó, alágbẹ̀dẹ mi tó ń rí lójú kan ní ohun tó ń fẹ́ fàyọ. Dídákẹ́ mi tí mo dákẹ́ lórí ọ̀rọ̀ yìí kì í ṣe pé mi ò mọ ibi tí mo ṣe fẹ́ gbà wọlé. Ọ̀rọ̀ gbogbo mò ń péré ẹ̀. Ọ̀rọ̀ yìí ló ṣẹlẹ̀ láàrin David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido àti Tiwatọ́pẹ́ Savage. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ àròkò yẹn, lẹ́tà ìdúkòkò tí Tiwa Savage tó fi ránṣẹ́ sí àwọn lórí wípé Davido ó ń dúnkòkò mọ́ òun. Ọ̀nà àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbésẹ̀, àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ yìí láti mọ kúlẹ̀kúlẹ̀ ibi tọ́rọ̀ náà ti wọ́ wá.
Lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré, mo wá fẹ́ yànnàná fún yín, ẹ̀yin tí ẹ̀ bá mọ ibi tọ́rọ̀ náà ti ṣẹ̀ wá, ẹ̀yin tí ẹ̀ mọ ibi tọ́rọ̀ náà ti bẹ̀rẹ̀, kẹjọ wa tó wá jẹ́ wípé àárín méjì lẹ ti ń gbọ́ ariwo lọ́tún, lẹ ti ń gbọ́ ariwo lọ́sì. Ẹ jẹ́ kí n wá fi àsìkò yìí kí n fi yànnàná ẹ̀ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí, tẹ́ ẹ̀ ń sọ fún mi pé kí n dá sí, kí n dá sí, kí n dá sí, ó dáa náà, ẹ wá nǹkan fìdílé o. Mo ti fẹ́ dá sí báyìí, mo ti fẹ́ sọ ọ́ débi tí ó yẹ kí n sọ dé, ká tó tún wá tẹ̀síwájú ká lè mọ ibi tọ́rọ̀ náà lọ. Ẹ má yẹ kí n da yín lágara. Ọ̀rọ̀ yìí ló ṣẹlẹ̀ lọ́jọ́ tí à ń wí, nígbà tí Tiwa Savage, Tiwa Tọ́pẹ́, tó fi fọ́nrán kan léde. Àwòrán ni ó fi léde. Mò ń wo bóyá mo lè rí fọ́nrán yẹn dáadáa kí lè fi hàn yé ibi tọ́rọ̀ yẹn ti wọ́ wá. Ó kì í ṣe bí ló wà. Ọ̀rọ̀ yìí ó ṣẹlẹ̀ ní ọjọ́ tí Tiwa Savage tó fi fọ́tò ẹ̀, ọmọ tí Sophia Muhammadu, ìyàwó Davido àkọ́kọ́ yẹn, baby mama rẹ̀. Ẹ mọ ìtumọ̀ baby mama, mo ti yànnàná ẹ̀ fún yín lórí ètò yìí. Ẹni tó kọ̀ bímọ fún yàn lásán tí wọ́n jọ gbé papọ̀, òun ni baby mama. Sophia Muhammadu yìí, ó relate mọ́ Délé Muhammadu o. Ẹ rántí pé nígbà kan rí, ọ̀rọ̀ fẹ́ ṣe bí ọ̀rọ̀ láàrin Délé Muhammadu àti Davido Adeleke, ibi tí Davido tó ti ń sọ̀rọ̀, tó ti ń bu ẹnu àtẹ́ lu Délé Muhammadu ń pé òun fẹ́ mú Sophia àbí ó fẹ́ mú Sophia lọ sí abroad àbí nǹkan kan. Ọ̀rọ̀ náà ti pẹ́. Tí bá wò dáadáa nínú orin kan tí Davido feature nínú ẹ̀, wọ́n tún sọ débi kan tó sọ pé "Délé na my guy, Délé, Délé na my guy." Ẹ rántí orin yẹn? Yìí tẹ́ bá jẹ́ pé ẹ gbilẹ̀ nínú amúlùdùn, ẹ rántí orin yẹn. Ẹ nínú orin kan báyìí tí bọ̀bọ̀ yìí náà tún wá kan, "No be by force to go Dubai, no man Osinachi." Ẹ rántí orin yẹn? Nínú verse tí Davido kan bẹ̀ yẹn, ó fi ọ lára orin yẹn, ó fi bá Délé Muhammadu wí, "No be by force to go Dubai, ọ̀gá God na kinní kan kinní kan." Mi ò mọ̀ orin yẹn dáadáa, mọ̀ pé mi ì lóhùn orin, ṣùgbọ́n mo mọ̀ ọ́ dáadáa wípé nínú orin yẹn, ó fi tàpá sí Délé Muhammadu lórí ọ̀rọ̀ Sophia yìí tó bímọ àkọ́kọ́ fún Davido. Nígbẹ̀yìngbẹ̀yìn, Délé Davido padà tún wà rẹ̀ ṣe o. Ó sọ pé "Délé na my guy, Délé, Délé na my padi." Ó sọ, ó relate, ó sọ, mo mọ̀ dájúdájú, mi kò rántí orin. Ó fi yẹn ṣe kíni, ó fi pẹ́tù sọ̀rọ̀ àwọ̀ yẹn lọ́dún náà lọ́hùn. Ní báyìí, míì tún wá jáde lórí ọ̀rọ̀ Sophia Muhammadu yìí náà ni o. Tiwa Savage ló fi fọ́nrán yẹn ló fi léde picture yẹn, ó fi léde, ó fi fọ́tò ọmọ Davido, ọmọ tí Sophia Muhammadu tó bí fún. Gẹ́lẹ́ tí Davido rí eléyìí báyìí, ah, ló wá wò pé kí lè eléyìí. Mò ń tẹ̀ láti bá yín wo write up yẹn kẹ́ ẹ lè mọ ibi tọ́rọ̀ náà ti wọ́ wá. Àtìgbà náà ni ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ láàrin Tiwa Savage àti Davido. Ibi tó wá lè dé, tó lè dé, ó wá dibi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ ìdúkòkò ránṣẹ́ sí ara wọn. Mo níyẹn lọ́wọ́, ẹ jẹ́ kí n fi hàn yín. Wọ́n máa bá mi fi hàn yín lójú amóhùnmáwòrán ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ láàrin Davido àti Tiwa Savage. Ẹ wò ó, ẹ máa bá mi fi hàn yín lórí ní ojú amóhùnmáwòrán. Mo screenshot ẹ̀, ẹ̀hẹ́n, òun lélẹ́yìí. Ẹ rí page yẹn dáadáa kó má dà wípé a lọ mu níbì kan. Look at it very well. Ẹ wò ó, ẹ wo title, orúkọ tó wà ń bẹ̀. Ẹ rí pé Tiwa Savage ló wà ń bẹ̀, official. Kẹ́ lè mọ̀ pé Tiwa Savage gangan òun ló ń lo page yẹn. Ẹ wá wo àwọn ọ̀rọ̀ tó wà ń bẹ̀. Voice note yẹn, à láǹfààní láti gbọ́, mi ò láǹfààní, mi ò lè parọ́ ẹ̀, mi ò láǹfààní láti gbọ́. Ẹ wá wo reply tí Tiwa Savage tó fún Davido lẹ́yìn tí Davido fi voice note ránṣẹ́ sí i. Ó ní David, Tiwa Savage ló sọ eléyìí o. Ó ní, "David, please don't speak to me again. I have had enough of your evil ways. I was the first person at the hospital when your son passed. You are evil." Ọmọ ẹ̀ tó ọmọ tó ń sọ Ifeanyi, òun nígbà tí Ifeanyi lọ kó sínú omi, òun ni Tiwa Savage sọ pé òun ni ẹni àkọ́kọ́ nígbà tóun kọ́kọ́ yọjú sí ọmọ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tí Sophia bí fún Davido Adeleke yìí, òun náà pè ní Ìmádé. Tẹ́ bá rántí dáadáa ní Mayọ̀kún Adéwálé Mayọ̀kún òkè bàbá Ìmádé. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ ni dáadáa, ẹ máa mọ̀ pé lótìtọ́ àti lódodo, ó ti fi orúkọ Ìmádé pé Davido rí nínú ọ̀kan nínú àwọn orin ẹ̀. Ibẹ̀ yẹn kọ́ mò ń lọ. Ẹ jẹ́ kí n má sọ continuity nù, ẹ máa gbọ́, ẹ bá mi wo conversation yẹn lọ. Davido náà wá reply yẹ wípé, "Don't ever mention my son." Ṣe ti gbọ́?
In your life, I will respect you because of Jamil. Jamil yìí, òun ni ọmọ tó jẹ́ ọmọ Tiwa Savage tó bí fún T-Bliss. Davido ń sọ nínú conversation yìí pé òun respect, òun máa respect Tiwa Savage torí ọmọ ẹ̀ Jamil. Ṣe ní pọ̀rọ̀ yẹn ti ṣe pé ó ti ń fẹ̀jú kẹ̀kẹ́, ó ti ń bá nǹkan bọ̀ báyìí. Davido náà wá ẹ ẹ Tiwa Savage náà wá dá lóhùn padà. Ó sọ wípé, "You fuck mad, try it when you see me, God punish you." Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ ní o. "Please come, please come try it when you see me." Ibi tọ́rọ̀ ìdúkokò, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ṣe rí pé mi ò ní bá wọn wà nídìí ọ̀rọ̀ tí ò mo eléyìí kí n lè rí ọ̀rọ̀ sọ lórí ètò. Ọlọ́run máa ṣe o, Ọlọ́run ṣàánú mi. Lórí ètò Lágbo Òṣèré ni mo ṣe farabalẹ̀ kí n lè rí gbogbo àwọn evidence yìí gather, ni mo ṣe ní kí n ṣe kí ni kí n lè mú wá fún yín. Ẹ wá rí ibi tọ́rọ̀ dé, ẹ rí pé ibi tó ti bẹ̀rẹ̀ rẹ̀, ibi tó tún wá ṣe bẹ́ẹ̀ tó tún wá lọ sí iwájú sí ni pé Tiwa Savage ó wá ṣe bẹ́ẹ̀, ó kọ lẹ́tà jọ̀rànjọ̀ràn bí àròkò, ó fi ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wípé tí nǹkan bá ṣe òun, kí wọ́n lọ so Davido Adeleke, kí wọ́n lọ so mú. Mi ní láǹfààní àwọn ìwé tó fi ránṣẹ́ òun lẹ́rìn yẹn, ṣùgbọ́n torí ìjọba àsìkò, mi ò ní láǹfààní láti máa kà á fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ẹ wo title yẹn dáadáa, Tiwa Tọ́pẹ́ Ọmọlára Savage. Ẹ rí the Commissioner of Police, ẹ kàn wo title yẹn, ẹ rí pé ọjọ́ 9 oṣù kínní ọdún tá a wà yìí, 2024, ló fi ọ̀rọ̀ yẹn ránṣẹ́. Ẹ dẹ̀ ní pé Commissioner of Police, ẹ rí stamp tó wà ń bẹ̀, wọ́n kọ received, ń pé àwọn ti gbà á nìyẹn. Ẹ wá gbọ́ ẹni tí wọ́n kọ sí: the Commissioner of Police, the Nigerian Police Force, Lagos State Police Command, Ìkẹjà. Ṣẹ̀rí, "Dear sir, urgent intervention required, threat of assault and grievous bodily harm by Mr. David Adeleke." David Doe ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn pọ̀, torí ìjọba àsìkò, mi ìbá ní kí n máa kà fún yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ṣùgbọ́n mo ní láyọ̀, mo sọ di mímọ̀ fún yín, mo láyọ̀ láti sọ fún yín pé eléyìí gangan nìwé tí ó wà níta tí Tiwa Savage tó fi ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní tààmù ọ̀rọ̀ yìí pé ṣèbí báyìí náà ni Mohbad náà ṣe fi tiẹ̀ náà ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá, ṣé kí wọ́n gbé ìgbésẹ̀, ṣé wọ́n gbé ìgbésẹ̀ lé lórí ni? Mo wá sọ fún yín ní báyìí báyìí wípé iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé Davido tí ì jáde sí gbangba wálíà láti wá sọ̀rọ̀. Kò tí ì sọ bóyá òótọ́ ni àbí irọ́ ni, kò tí ì jáde. Ṣùgbọ́n eléyìí ni ọ̀rọ̀ tó fi ṣe kíni tí Tiwa Savage fi ṣe bẹ́ẹ̀ tó fi pe Davido lẹ́jọ́ pé ó ń dúnkòkò mọ́ òun, fẹ́ pa òun, tí nǹkan bá ṣe òun kan lọ di Davido mú. Ẹ rí i pé ẹ̀yin tẹ́ bá ń bá mi bọ̀, ẹ rí ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀. Mo ṣàlàyé fún yín ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ lórí àwòrán, picture kò ṣe picture, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ara wọn. Mo sọ fún yín ibi tọ́rọ̀ wá dídùn yìí. Ẹ wá mọ̀ wípé àwọn olólùfẹ́ wọn pátápátá, wọ́n ti wá gbé ọ̀rọ̀ yìí, wọ́n ti ń gbà bí ẹni gbàgbọ́ ọtí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fà láàrin ara wọn. Ah, èyí tí mo wá ṣalábàápàdé nínú group kan, ẹ wá wo báwọn olólùfẹ́ Tiwa Savage àti Davido, ẹ wá wo bó ṣe ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn. Ẹ gbọ́.
She's even acting like someone that is an illiterate. She just gave nonsense beauty, no sense, no brain. Is that a threat?
Look at that. Look at that lawsuit.
Even the so-called lawyer, they will be irritated seeing the The lawyers will be See,
It's not even professional. Look at the lawsuit. It's not even whether na lawsuit, whether na petition. It's not even professional.
Na clout now.
calm down. The lawyers, the so-called lawyers will be irritated seeing the lawsuit because they've told him not even threat.
Na
He has not said he's sending boys to come and he has not said he's coming to kill. He has not even said you will have accident.
So they must tell you that they are sending people to come and kill you before you feel like the person is threatening you.
Please, madam, madam, shut your mouth. Let me
You you think on your
Just put your
Don't interrupt me.
head. Why would Davido send talk to Tiwa Savage?
Does it make sense? Do you think that what you are saying makes any sense?
Why? Reason first before you talk now. Why would Davido send talks to
Lawsuit that is threatening you? That one is that a threat? She's even acting like someone that is an illiterate. She just gave nonsense beauty, no sense, no brain. Is that a threat?
Look at that. Look at that lawsuit.
Even the so-called lawyer, they will be irritated seeing the the lawyers will be See,
It's not even professional. Look at the lawsuit. It's not even whether na lawsuit, whether na petition. It's not even professional.
Na clout now.
calm down. The lawyers, the so-called lawyers will be irritated seeing the lawsuit because they've told him not even threat.
Na
He has not said he's sending boys to come and he has not said he's coming to kill. He has not even said you will have accident.
So they must tell you that they are sending people to come and kill you before you feel like the person is threatening you.
Please, madam, madam, shut your mouth. Let me
Just put your
You think on your head.
Don't interrupt me.
Why would Davido send talk to Tiwa Savage?
Does it make sense? Do you think that what you are saying makes any sense?
Why? Reason first before you talk now.
Why would Davido send thugs to
Ẹ ṣé, òun rèé. Mo kàn ní kí n sáré ṣe kí ni kí n gbójú wo ibi tí wọ́n tún fa ọ̀rọ̀ dé lágbègbè mi lórí ọ̀rọ̀ Tiwa Savage, kò ṣe Tiwa Savage. Ẹ wo, lórí ètò Lágbo Òṣèré lẹ́nìí àníri jù báyìí lọ. Ẹ rí i pé ibi tọ́rọ̀ dé dúró yìí, bóyá bẹ́ẹ̀ náà láti tẹ̀síwájú. Davido versus Tiwa Savage, òun ni ọ̀rọ̀ tó kàn báyìí. Ojú ni mímì kì í ṣàìmọ̀ fólóko, àfin tèmi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Lórí gbogbo èyí tá ti mẹ́nubà lénìí, èyí tẹ́ bá fẹ́ dá sí mbẹ̀, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ Portable, gbogbo wọn, bàbá Mohbad àti Tiwa Savage yìí, èyíkéyìí tẹ́ bá fẹ́ dá sí, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa, máa wọ́gbọ́n kú ọgbọ́n ní gbogbo ìgbà, kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
Lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ ọ̀bẹ ní mo wó ẹ ti mọ̀.